Ẹni tí ó yá owó tí ò fẹ́ san padà, kí ni kí a ṣe fún irú ẹni bẹ́ẹ̀? So ẹni tí ó bá yá owó tí ò fẹ́ san padà, èèyàn máa sìn ín náà ni. Dandan ni, ìgbà tó yẹ pé nǹkan èèyàn ni, òun láti sìn ín. Tí èèyàn bá wá fẹ́ sin gbèsè, Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ bí èèyàn ti máa sin gbèsè. Ọlọ́run ní faman ufiya lahu min akhihi shay'un fattiba'un bil ma'ruf. Ìwọ tó yáwó náà, Ọlọ́run ní wa ada'un ilayhi bi ihsan. So fattiba'un bil ma'ruf, lọ sin owó náà lọ́nà tó dáa. Má sọ̀rọ̀ burúkú sẹ́ni tó yáwó lọ́wọ́ rẹ̀, torí kó yáwó, ìmọ̀ wa láàlì rẹ̀, ìmọ̀ wa ṣépè fún ẹ, máa sọ tí ò dáa sí. Ọlọ́ni ẹ má ṣe bẹ́ẹ̀, fattiba'un bil ma'ruf. Ọlọ́ni wọ́n náà tí wọ́n náà yáwó lọ́wọ́ ènìyàn, wa ada'un ilayhi bi ihsan. Dáwó náà padà lọ́nà tó ṣe kíni o, lọ́nà tó dáa. Ṣẹ̀ríà ní ká má gbọ́ owó èlé, ká má jẹ rìbá. Ó sì yá ọ, kò béèrè nǹkan kan, ìwọ náà wá fẹ́ dá a padà, tètè dá a padà tó bá ti ṣe kíni o, tó bá ti ní ni. Anabi sallallahu alayhi wa sallam ó ní matlul ghani zulm, matlul ghani zulm. Ẹni tó lówó tó lè dá padà tó yá nǹkan kò wá tètè dá a padà, àbòsí ló ń ṣe o. Gbogbo àtó bá yá owó lọ́wọ́ ènìyàn tó wá tètè dá a padà, alábòsí ni ṣẹ̀ríà àkà ẹ̀kún o. Tọ̀ tó bá ti wá ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ni wọn ò gbọ́ kí wá ló kù, o lè mú ní nílé o. Tá ń gbọ́, ẹni tó bá ti ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó jẹ́ onígbèsè, o ti ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò wá sanwó yẹn, ó sì ní o lè ṣe kí ni o, o lè mú ní nílé o. Ṣùgbọ́n kálẹ̀ tí o ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò ní ní, Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ ń bẹ̀yẹn náà. Ó ní wa in kana dhu usratin fanadhiratun ila maysara. Ẹni tó bá jẹ́ pé ìnira ló mú ní òjò kórówó náà san, Ọlọ́run ní dákun fún ní táìmù díẹ̀ sí i tí nǹkan fi rọ̀ ọ́ ní lọ́rùn. Tọ́ba wá rí i pé ipá tiẹ̀ tiẹ̀ tún kàgán kó bùn àbí kó bùn níbẹ̀, Ọlọ́run ní wa an tasaddaqu khayrun lakum in kuntum ta'lamun. Wàláhì tó bá lè bùn ní nǹkan tí ò rí san yẹ, orí pọ̀ ń bẹ kálí o mọ yẹn ládàá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wàá sì bùn. Orí pọ̀ ń bẹ gan. Ẹni tí ò bá rí owó san tó rí pé ìnira ní òjò rí san, kéde yóò kò fẹ́ san, ọ wá ní ẹ̀ ó máa yọ̀ǹda rẹ̀. Sọ bọ́sẹ̀ ní bọ́sẹ̀ máa yọ̀ǹda rẹ̀, bọ́lá òun ṣe yọ̀ǹda àwọn náà nìyẹn bí ẹ̀ṣẹ̀ rẹ̀. Tó bá jẹ́ pé ẹni tí ò ní tí ìnira sì mú, ṣùgbọ́n ẹni tó ní kò fẹ́ san ni, kí ló kù? O lè fi ọlọ́pàá mú o. O lè fi ọlọ́pàá mú. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní layyul wajid yuhillu irdahu wa uqubatahu. Layyul wajid, ẹni tó ní tó lè san kò wá fẹ́ san, àà yuhillu irdahu wa uqubatahu. Ó ti sọ ọmọlúàbí rẹ̀ olówó kọ́ yẹ̀yẹ́ rẹ̀ tẹ́ ẹ bá bu ẹ̀ léwọ̀ o, tẹ́ ẹ bá sì fi ìyà jẹ uquba, ẹ ṣe kí ni o, ẹ léwọ̀ o. So ìyà òun kì í sí ìyà tó fi jẹ fúnra rẹ̀ o, ìyà ọlọ́pàá lélẹ́yìí òun kẹ́ ẹ mú lọ sí ẹgbẹ́ lọ sí kóòtù àbí kẹ́ ẹ fọlọ́pàá mú kó fi lè àgírí bí ó sì máa san owó náà. Wọ́n ń pe kinní kan nu ṣẹ̀ríà ní dọ́à wa ta'ajjal. Ok, yọkú ń bẹ̀ kó wá san yòókù nísìn. Ìyẹn lè ṣe yẹn náà. Ẹni tó jọ ní 1 million kò wá rí san ní ẹ̀dá kan má bínú, wọn ò tí ì rí i pé ní látijọ́ yóò rí i pé èló ló ní bẹ́ẹ̀. Tó bá ní 700, bá lè wá 700 wá ní àárín ọ̀sẹ̀ yìí, mo yọ̀ǹda yòókù. Ìyẹn tó lè ṣe bẹ́ẹ̀ náà fún yín.